Ó lé ní kájọ àlàyé ló ń kọ́ máa fi jó para jẹ́ kájọ. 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 Ijó fújì lárinrin.
Ẹ jíjó fújì, ẹ lè bẹ̀rẹ̀ kẹmẹ́rà, ẹ dẹ̀ lè wà upstanding ká máa jó. Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí, àtúntìdé. Bó o ní ṣẹ́ wà orí ètò Ṣọ́wọ́nyá yẹn la tún ti dé sí o, láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV tó kalẹ̀ sí Baltimore ní Maryland. Àtúntìdé. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa lórí rédíò wa, ètò Ṣọ́wọ́nyá yẹn rèé o. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, ètò Ṣọ́wọ́nyá rèé. Bó dẹ̀ jórí YouTube lẹ́tí wò wá, ètò Ṣọ́wọ́nyá rèé o. Àtúntìdé, ẹ káàbọ̀. Àwọn tèmi ní ti wọlé bíbà, wọ́n tún ti gbórí wọlé. Ọ̀túnba Fẹ́mi Fádípẹ́ Fẹ̀mọ́lá Kásítà, mórí yín, ẹ kú àbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò wa. Mercy Fádípẹ́ mọ́lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Rẹ̀mí Hasan, mórí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ó yá, àtúntì dé. Ó yá, ọ̀rẹ́ mi, gbóhùnsókè, àti dé. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀. Mi Yankee Ají, mo kí yín o, ẹ kú àbọ̀. Abubakar Bímbọ́ Ọláyíwọlá, Mama Jubril, orí yín, ẹ kú àbọ̀. Àtìdé sórí ètò lónìí, adébálẹ̀ gbàgẹ́, a máa enjoy ara wa lónìí, ó máa kọjá bìkíáfù. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. I can see you. Ọláìdé Ọlọ́jọ́ Ayédùn, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yáre, ṣọwọ́ yín yá. Today is a Friday, thank God it's Friday, TGIF. Òní tún lọ́jọ́ Jímọ̀, abẹ̀rẹ̀ níjọ́ Monday, àtúparí lónìí. Gbogbo ẹ̀ náà kí n ṣáà ti lówó ni ẹ àbí gbóhùnsókè nice.
Wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru mọ́jú. Wọ́n ṣaṣẹ́, àwọn tèmi ṣaṣẹ́ o. Wọ́n ṣaṣẹ́ láyé fojú kò. Lẹ́sùn ọ̀lẹ́lá lẹ́sùn.
Ọláìdé Ọlọ́jọ́ Ayédùn, mo ní mo rí yín. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o. Ayọ̀dìran Ayọ̀túndé Mọ́nàmí, mo rí yín. Bros Diamond, well done, God bless. Ẹ ṣé. Òní tó lọ́jọ́ Friday, àtúntì kanlẹ̀ sórí ètò. Living things ní wá, living things lélẹ́yìí, living things náà ni torí pa ń live, ká máa ṣiṣẹ́, ká ṣaṣẹ́, kówó yáde.
Wáyà wáyà mọ́nì ọ̀la ó lè jẹ́ kọ́ máa ń bá rí. Human being, human being, we making money differently, differently. I say human being.
Bàbá Ọbádáre, mo rí yín. Bẹ́ẹ̀ ṣe wọlé, mo rí yín, ẹ kú àbọ̀. Àti dé sórí ètò wa lónìí. Àríyá òlópin, ọjọ́ kú lọ́jọ́ ìsinmi o. Weekend bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ. Ẹ wá nǹkan fìdílé, ẹ wá ìdílé nǹkan, á ti bẹ̀rẹ̀. Ọmọ ọba Adé Kékin, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹni ọlá Akínláyọ̀, bàbá Gbọ́lá hàn, ẹ kú àbọ̀. Rí mi o lẹ́yìn ètò, ọ̀rọ̀ wà o. Múdà Sálámì, mo rí yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Múdà Sálámì, ẹ kú àbọ̀. Livington nápẹ́lẹ́ yìí, kémi ṣáà ti lówó. Livington rèé o látẹnu náìsì. Múdà Sálámì, mo kí yín, ẹ kú àbọ̀.
Jaguar, Badosh, Jaguar, Aboji, Mr. White,
Abracadabra, owó ní mega 99, ó ní owó owó rèé.
Ṣe ẹ̀dá ò láròpin, òrìṣà ló ní ṣe. Ẹni ọlá Akínláyọ̀, mo ti rí ẹ lórí Samisayo Agboola, ẹ̀kú àbọ̀. Yẹmí Yẹmí láti London, ẹ̀kú àbọ̀. Àtúntò sórí ètò lónìí o. Òní yìí ó máa ṣá prápra, ó máa latọ́bọ́gí, ó máa wọ níkàbọ́gà, ó máa fa látàdání, ó máa dì, ó máa ta sánsán. Akifat múrẹ́yìn náà, ẹ̀kú àbọ̀. Owó, owó, owó là ń sọ̀rọ̀ lé lórí lónìí. Owó mọ̀ ní wọ́n ní olówó ṣeun gbogbo tán. Mo sọ pé mo ti forúkọ kẹta kún orúkọ mi o lẹ́yìn Dayọ̀ Agboola. Ẹ máa máa rí owó ní kókó mẹ́. Owó nìkan ló lè ṣe é. Iná tá a tàn sójú tá a fi lójú tó dàbí ẹni pé mo pa kéèkì ẹ̀, owó là ń ṣe ẹ. Gbogbo devices tá à ń lò tẹ́ ń rí wa lọ́tún náà rí wa lọ́sì, owó ni. Iná tó gbé gbogbo lé dúró, tó gbé studio dúró, owó ni. Aṣọ táwọn gan, owó ni. Ìgò ojú yìí ẹ̀, owó ni. Tí ò bá sówó, ojú ò lè lórúkọ yín ká o, ojú ò tún mọ́ di báyìí báyìí. Owó nìkan ló lè ṣe é. Èdùmàrè fún mi nímọ̀ ní. Orí ló ní ṣe, ẹ̀dá ọ̀làròpin. Èdùmàrè má fowó jẹ wá ń yà o. Èdùmàrè má fowó jẹ mí ń yà. Mo gbàdúrà rẹ̀ fúnra mi. Èdùmàrè má fowó jẹ mí ń yà. Kò fẹ́ràn mi onígìtàrà, oníkíbọ̀dù, mo mà rí ẹ̀. Bóòlù ni ó ti rí o, bóòlù ìrọ̀lẹ́ ó ti rí. Fọ fẹ́ràn mi, ẹ káàbọ̀ sórí ètò ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé. Ebe Dòsùnmú Mega 99 ó ní orí lóní ṣe, ẹ̀dá ò láròpin. Èdùmàrè fún mi ní mọ̀ ní. Táwọn èèyàn ò bá fẹ́ mọ̀ ní, Èdùmàrè fẹ́ mi mọ̀ ní. Ọ̀la ń bọ̀ wá dá. Orí yín o, Káyọ̀dé Babalọ́lá, Sàké, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú ètò. Orí yín Sàké, ẹ káàbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀ ó ní ẹ lò ṣọwọ́ ń yá. Mo rí yín o, ẹ kú àbọ̀. A ti wà lórí ètò lónìí ṣẹpẹ́, a ti wà lórí ètò lónìí gbàgbàgbà, a ti wà lórí ètò lónìí jábúrátá. Àjọ máa gbádùn ara wa ni. Ó yá, mọ ìyá mi spíkà arákùnrin, kí ló dé?
Owó tó tọrọ fún bá ti dé. Ọlá tó kéré fún ọ, Ọlọ́run bá ti fún ẹ. Tó ti gbà fún ẹ. Ọlá ti bẹ̀rẹ̀ sí ní yapa. Mo wá gbójú ayọ̀ sí. Mo mórí ọpẹ́ sẹ́nu. Mo máa wí pé. Èmi nìkan tó lọ́la.
Àlùjọ èyí yẹ ó lé ó gẹ ó kí.
Èmi nìkan tó o. Èmi, èmi, èmi.
Ògúnṣọlá Táíwò, mo rí yín o, ẹ kú àbọ̀. Aládé Olúwaṣeun, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ lórí ètò wa lónìí. Ṣọwọ́ yáre, thank God it's Friday, òpin ọ̀sẹ̀ láwà. Aládé Olúwaṣeun, ẹ kú ojoojúmọ́. Ufoma Okeme, Ufoma Okeme, ẹ mà káàbọ̀. Ògúnṣọlá Táíwò, ẹ kú àbọ̀. Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá, ẹ jẹ́ kó lórí bá wa sọ̀rọ̀ gbóhùn sílẹ̀ dán arákùnrin.
Ní ìgbà mẹ́ta nígbà ẹ̀dá nílé ayé, ìgbò òwúrọ̀, ìgbò ọ̀sán àtìgbà alẹ́. Kálẹ̀ ọ̀sán mi jòwúrọ̀ lọ o bàbá. Ògúnṣọlá Táíwò, ẹ káàbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ káàbọ̀. Aládé Olúwaṣeun, ẹ káàbọ̀. Ufoma Okeme, ẹ kú àbọ̀. Ọ̀pọ̀ wa la mọ̀ bẹ́ẹ̀. Ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá nílé ayé: ìgbò òwúrọ̀, ìgbò ọ̀sán, ìgbà alẹ́. Elédùmarè kọ́kọ́ ṣàánú tèmi, jẹ́ ká lọ sọ mí tó òwúrọ̀ lọ. Káyọ̀dé Babalọ́lá, ẹ ṣeun. Wọ́n ní àjọ ń gbádùn ara wa lónìí Friday, ó ga jù. Ufoma Okeme ó ní lóòrù, wow, this is damn cool. Ó kùlù, ó kùlù, ó kùlù. Mo níbẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa tẹ share button. Ẹ share rẹ̀ fún àwọn èèyàn yín, ẹ share rẹ̀ fáwọn èèyàn tó wà lórí post yín, ẹ share rẹ̀ fáwọn èèyàn tó wà lórí page yín. Tẹ́ ẹ bá dẹ̀ ti download application wa, ẹ ti sọ àwọn ìgbádùn kan tó kọjá be careful nu. Rúfọ́mọ̀ Kẹ́mẹ́, wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ ṣé, ẹ ṣé. Mo ní tẹ́ ẹ bá ti download ẹ̀, ẹ sọ àwọn ìfà kan nù. Ọ̀fẹ́ lọ́fẹ́ ni, ẹ lọ download ẹ̀. Ẹ lọ sí Dayo Agboola Radio, yes. Tẹ́ bá ti lọ lórí Google Play Store yín, orí Google Play Store, ẹ̀yin ẹ ṣáà ti tẹ Dayo Agboola, ẹ máa rí bẹ́ẹ̀, Dayo Agboola Radio, ó máa gbé jáde. Bákan náà, ẹ lọ lórí YouTube, ẹ lọ check Dayo Agboola out ńbẹ̀, kẹ́ ẹ subscribe fún. Ẹ káàbọ̀ sórí ètò. Ògúnṣọlá Táíwò Abẹ́ṣọ́, mo rí yín o. Ògúnṣọlá Táíwò, wọ́n ní well done, nice one, ẹ ṣé, ẹ ṣé. Abẹ́ṣọ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ óre. Àdúrà lárákùnrin gbà ó ní ire tó tọ́ sí mi lọ́sàn-án mọ́jì ó dalẹ́ o, èyí tó tọ́ sí mi lọ́sàn-án mọ́jì ó dalẹ́. Ee, jẹ́ ń jẹ́ tàn tó wáyé kí n jẹ́. Olúwa jẹ́ kí gbàlẹ́ mi ó san mí. Gbóhùn sókè jọ. Ee, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Saheed Olúwafẹ́mi Táíwò, mo màmá rí yín. Bóò ni ṣọwọ́ ń yá, ẹ kú iṣẹ́ òní. Ee, thank God it's Friday, òní lòpin ọ̀sẹ̀. A tún ti balẹ̀ gbẹ̀gẹ̀ sórí ètò Ṣọwọ́ ń yá, TGIF, thank God it's Friday. Òwúrọ̀ mi jẹ́ kó san mí, ọ̀sán mi jẹ́ kó san mí, wá jẹ́ kálẹ̀ ó san mí jẹ́ òwúrọ̀ lọ. Kábíyèsí, gbóhùn sókè olórin.
Àbájọwọ́ sáyìn sọ̀rọ̀ mi. Àbájọwọ́ gbọ́ àdúrà mi. Àbájọwọ́ má jẹ́ kémi tọrọ jẹ. Àbájọwọ́ má jẹ́ kémi tàràkà. Kémi tẹ́gbẹ́gbẹ́ kí tẹ́gbẹ́ jọba ọkọ̀. Kémi má fi ìbànújẹ́ lọlé ayé mi. Kémi tẹ́gbẹ́gbẹ́ kí tẹ́gbẹ́ jọba bàbá. Kémi má wò títí fóun tó yẹ mí.
Ah, Káyọ̀dé Babalọ́lá, mo tún ti rí yín lórí Samisayo Agboola. Ìgbádùn lẹ́wà. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ Samisayo Agboola, ẹ máa share rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọ Dayo Agbo Media Diamond, ẹ máa share rẹ̀. Bó dẹ̀ jẹ́ Dayo Agboola Radio TV náà lẹ́wọ̀, ẹ máa share rẹ̀. Ẹ àti dé, àti balẹ̀ gbẹ̀gẹ̀. Gbóhùn sókè, ọ̀rẹ́ mi.
Ọ̀sán ayé mi. Ayé bá jáyé kí bàbá mọ̀ jáyé. Ọ̀gbẹ́dẹ́ yan kò má jẹ́ yan o. Ayé bá jáyé kí bàbá wọ̀ jáyé. Béèyàn bá jẹ́ yan kí
Mo sọ fún yín pé àlùjọ kẹlẹ́rẹ́ tòní, òpin ọ̀sẹ̀, ìparí ọ̀sẹ̀ láwa, kájọ máa bọ́bú ẹ̀, kájọ máa dígì ẹ̀. Kókà bá ń gbóhùn sókè, ó ní do something. Kí náà fi ń do something? Owó ni, owó náà fi ń do something. Gbóhùn sókè.
Owó la fi do something o. Owó la fi do something o.
Àbí kí náà fi ń do something? Owó ni. No money, no honey.
Owó la fi do something o. Owó la fi do something o.
Lélẹ́yìí, ẹ mọ̀ wípé ta ló ń kọrin? Kókà lórúkọ arákùnrin yìí, just simple like that, Kókà. Akínbọ̀hùn Ọlánìkẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa lónìí. Ládàrẹ̀ láti Babalóńtà Digital Studio, ibẹ̀ láti kàn sí yín, ibẹ̀ láti beam light to the world. Daddy, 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 ilẹ̀ yẹ fún mummy, ẹ fún wọn lówó ọbẹ̀ o. Owó náà fi ń do something. Wọ́n ní ẹ fún mummy lówó ọbẹ̀, owó náà fi ń do something, owó náà fi ń do something. Tí ò bá sówó, ọ̀pọ̀ nǹkan ní oníṣeéṣe. Tí ò bá sówó, ò lè lọ vacation. Tí ò bá sówó lọ́wọ́ ẹ, ò lè gbélé tó dáa. Tí ò bá sówó tó lọ́wọ́ ẹ, ò lè ra mọ́tò tó dáa. Bó ra mọ́tò tó dáa gan tó lọ gbà á lọ́fẹ̀ẹ́, ò lè rówó repo sí. Owó ń do so many things. Eh? Owó náà fi ń do something. Kókà lélẹ́yìí, Kókà ló ń kọrin. Mo fẹ́ lọ màlé, mo fẹ́ lọ ṣọmọ. Owó náà ló lò, owó ló lò. Ọlátọ́rẹ̀gún òkú óbèbè ẹ̀, Ọlátọ́rẹ̀gún òkú ẹbí ẹ̀. Fúnkẹ́, ẹ kú àbọ̀, mo rí yín. I can see you, I can see you, I can see you. Wingo Clarice, I can see you. Wingo Clarice, I see you. Welcome to the show. Yes, welcome to the show. Eh? Káyọ̀dé Babalọ́lá, wọ́n ní owó lágbà. Ah, owó lágbà o. Ẹ gbọ́ bá lọ́wọ́ bákẹ́wì kan yẹn sọ ni. Ó ní owó kò sí, obìnrin kọ̀rú, wọ́n sá bẹ́ni ẹlẹ́ni lọ. Èyí tí ò bá sá àdóníjàngbọ̀n, a máa bú ọkọ bí ẹni láyin. Àníṣe lórí burúkú ti jí ni àbósùn lọ. Owó ò sí mọ́, ẹnu ọkọ wá di ẹrù tá à ń gbé ká. Àyà ní kò yẹ tán kó gbẹnu wá kó wá jẹun. Owó, owó do something. Olúwa má fowó kẹ́yìn lọ́rọ̀ mi, Olúwa pèsè owó fún mi jẹ́ búrátà. Ìdílé yìí o, tí mo yẹ mọ orúkọ kẹta kó kọ̀ ní Dayọ̀ Agboola, owó ní kókó. Dayọ̀ Agboola, owó ní kókó. Dáò Dáò, Dayọ̀ Agboola, owó ní kókó. Kókà yẹn náà rèé o, kókà náà rèé, ó ní kò dẹ̀ lè work. Kókà rèé, ó ní kò lè work. Ẹ̀já gbọ́, kò dẹ̀ lè work. Òun náà ní kókà ni. Ó ní kò lè work, kò dẹ̀ lè work.
Àwọn èèyàn Scooby-Doo, yeah, work,
Kò lè work.
Someone cannot play with you. Is that how you used to do? Okay, do do do. Àwọn èèyàn Scooby-Doo, ojú pupa di dúdú, ó ga jù ṣáájú. You want check me?
Kò lè work.
Ọmọge kò lè work. ATM password kò lè work. Baby kò lè work. 5K for handkerchief kò lè work.
Work work.
Ọmọge kò lè work.
Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ ṣeun, wọn kì í délédélé. Wọ́n ní owó ní kókó, bàbá àyànfẹ́, èmi mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Owó, owó ló ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan. O fẹ́ wọ mọ́tò tó dáa, owó ni. O fẹ́ wọ aeroplane, owó ni. O fẹ́ gun kẹ̀kẹ́, owó ni. Kódà tó bá fẹsẹ̀ rìn, tó bá jẹun tó gbádùn, owó ló fi jẹun tó gbádùn. Ẹ Olúwa má fowó kẹ́yìn lọ́rọ̀ wa o. Olúwa pèsè owó fèmí jaburata, because tó bá lówó lọ́wọ́, wò ó, kò lè work. Sí, kò lè work sẹ́ẹ̀. Yes, kò lè work.
Jesus, you are standing kí ló so. Oníta fáwọn tó ní yàrá bàbá ìyá. Ẹ̀kọ́ wọlé ewé ló jáde. Àti pa àti kú àwọn lè yọmọ yọ kú. Orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ wáyé kí n gbàgbé bàbá kú lórí. Olè
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi ọkùnrin, bóò ni ìyàwó rẹ̀ ń kọ́? Àdémi ni tó ń jẹ́ Olúwa fún mi lówó. Ṣèbó Olúwa fún mi láyọ̀ níyàwó rẹ̀ ń jẹ́? Òwò ayíkú ò, Olúwa fún mi lówó lókùn ló ń jẹ́. Kò lè work láìsówó, kò dẹ̀ lè work. Believe me, kò lè work láìsówó, kò lè work.
ATM password kò lè work. Kò lè work. 5K for handkerchief kò lè work. Ọmọge kò lè work.
Sùnbọ̀ Akitì, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Orí ètò Ṣọwọ́nyálẹ̀ wà. Thank God it is Friday o. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ má bá wa share rẹ̀. Àtúntì balẹ̀ gbàgà sórí ètò. Ee, mo ní láìsówó kò lè work. Sùnbọ̀ Akitì, ọmọ Balógun lóńdó, ẹ kú àbọ̀ lórí ètò. Fọláṣadé láti Babaláyan, ee, àwọn tí wà ní New Jersey, ẹ kú àbọ̀, wọ́n lè wà lórí ètò. Ẹ má má bínú, wò rí yín ni o. Ẹ káàbọ̀ lórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá rèé. Tẹ́ ẹ bá sì download application wa, rédíò app wa, ẹ lọ download ẹ̀. Dayọ̀ Agboola rédíò ló ń jẹ́. Lẹ́yìn ètò, ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Gbogbo tá a ti ṣe àtòdé wa tá a lọ sátidé, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ẹ subscribe fún Kúmọ́pà Yíbọ́lá, Kúmọ́pà Yíbọ́lá, mo rí yín o. Ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ lórí ètò wa. Kò lè work rèé, kò lè work. Little Kachi, kí ló sọ? Little Kachi, kí ló wí? Gbóhùn sókè. Little Kachi rèé, Little Kachi rèé, ọ̀rẹ́ mi, bọ̀bọ́ mi kónkóló. Ó kórè, ó lọ́rọ̀ ńlá lẹ́nu, ó ní gbèsè rèé. Little Kachi ó lélẹ́yìí. Mr. Adéwálé Ọlọ́lá, àwọn ọmọ ń kọ́, aya rẹ̀ náà ń kọ́? Ẹ kú àbọ̀. Thumb up, thumb up. Ó lóun máa kanra bí lúkú. Fúnmiláyọ̀ Táíwò, Fúnmiláyọ̀ Táíwò, ẹ káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹ́wà? Ojú tuntun rèé lórí ètò. Orí yìí, ẹ kú àbọ̀, Fúnmiláyọ̀ Táíwò. Yes, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wọlé sí o. Bẹ́ẹ̀ bá ti wo ètò yìí tán, ẹ lọ sórí YouTube, ẹ lọ tẹ Dayọ̀ Agboola, ẹ rí bá a ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Adéwálé ọ̀rẹ́ mi, wọn náà ó ń bẹ bye bye ojú ẹ̀. Ẹ káàbọ̀ jàre, Fúnmiláyọ̀ Táíwò. Nínú kẹ̀kẹ́ lẹ́yìn, ó ní gbèsè rèé o. Little Catch ó ṣe wóje, ó ní ká fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ẹ fún wọn nítorí lẹ́gbẹ̀gbẹ̀. iPhone 1 jáde, 2 jáde, 3 jáde, 4 jáde, 5 jáde, 6 jáde, 7 jáde. Láìsówó lera, ẹ fún wọn nílò onílẹ́gbẹ̀gbẹ̀. Mr Real, èmi gan real. Mr Original, èmi gan original. Mr Real, fọlẹ́mi gan real. Mr Original, èmi gan original. Ó yá, fún wọn nítorí lẹ́gbẹ̀gbẹ̀, lẹ́gbẹ̀gbẹ̀. Ó yá, ó yá nàá.
Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ iṣẹ́ rẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ iṣẹ́ rẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, oh my love, iPhone 8. Àbókí wẹ́rẹ́ náírà. Mi wọ́n change am for my dollar. 10 million for my motor.
Lẹ́gbẹ̀gbẹ̀rẹ̀ Mr. Real.
Àwọn àbókí wọ́n ti ẹ̀ka, wọ́n ti gbọ́ sórí mi, wọ́n kí wọ́n tẹ́lẹ̀ mi, ẹ̀ kí n ká pépà mi, àṣàbàdé for Ìkẹjà, dem go tell you how I dey get down. Login Instagram. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ iṣẹ́ rẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ iṣẹ́ rẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7,
Lẹ́gbẹ̀gbẹ̀rẹ̀. Ah, okay. Hey. Lẹ́gbẹ̀gbẹ̀ àwọn bọ̀bọ̀ ṣákìtì, wọ́n pe ṣákìtì wọlé nìyẹn. Títí Láyọ̀ Fìlàní Ọbáyanjú, Títí Láyọ̀ Fìlàní Ọbáyanjú, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Hey, lórí ètò wa Ṣọ́wọ́nyá tòní ọjọ́ Friday, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2018. Oṣù kẹrin la ti mú lọ yìí. Ẹ́. Ègbé tí a jẹ́ ṣẹṣẹ yahoo ṣe. Ọ̀rọ̀ gbogbo lórí owó ni, kò easy láti rówó. Ọmọ yahoo gan kò easy fún wọn, òun náà yẹn pààyàn rówó. Owó mà easy, kò easy. Ọ̀pọ̀lọpọ̀ wa táwọn orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, àjẹ́ pé Nàìjíríà dáa ni, kí là ń wá lu ọba. Adétutù Adélànwá, ẹ kú àbọ̀, mo rí yín o, mo rí yín, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ káàbọ̀, thank God it's Friday. Ẹ káàbọ̀, Adétutù Adélànwá. Oníwèrè ló bá dé, àdúrówó mọ̀ yìí sí o. Olúbẹ̀ǹtẹ̀ bá ń gbóhùn sókè. Ìṣẹ́jú tún ti ń lọ díẹ̀díẹ̀ lórí ètò wa yìí.
Olúmẹ̀tẹ́ gbóhùn sókè, ó ní excuse my friend. Yeah.
À gauche, à droite, à gauche, à droite. Ok. Ça c'est la vie, montre-moi qu'est-ce que tu as, mon amour. Ça c'est la vie, montre-moi qu'est-ce que tu as, mon amour.
Ça c'est la vie, montre-moi qu'est-ce que tu as, ma chérie. Ça c'est la vie, montre-moi qu'est-ce que tu as, ma chérie. Hasta la vista, baby, come with your sister. You don't need a visa, Lagos, Paris, Ibiza. Hasta la vista, baby, come with your sister. They call me the mister, I'm bad, I can put you on Linda. Voulez-vous vous danser soir? Suleiman les choses ce soir. Voulez-vous vous danser soir?
Olúmẹ̀tẹ́ lélẹ́yìí.
Choses ce soir.
Adéṣiyàn Títílayọ̀, Adéṣiyàn Títílayọ̀, wọ́n lẹ́wà lórí ètò. Mọ́mí Ayọ̀ láti jẹ́ ríyìn, ẹ̀kú àbọ̀ àríyìn. Tẹ́ ẹ bá ń gbọ́ mi níbikíbi tẹ́ bá wà, ẹ káàbọ̀ sórí ètò Dayọ̀ Agboola Rédíò TV náà láwa o, lórí ètò Ṣọ́wọ́nyá.
Ça c'est la vie, montre-moi qu'est-ce que tu as, ma chérie. Hasta la vista, baby, come with your sister. You don't need a visa, Lagos, Paris, Ibiza. Hasta la vista, baby, come with your sister. They call me the mister, I'm bad, I can put you on Linda. Ingala, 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 that's a place all Ingala.
She said she want Lambo, there's a place I want to carry her go.
There's a place called Ingala.
Voici la fête, Baba, bougez la fête,
C'est Baba, c'est Kaka, c'est Baba.
Ça c'est la vie, montre-moi qu'est-ce
Ẹ má bínú o, Adéṣiyàn Títílayọ̀, Mọ́mí Ayọ̀,
que tu as, mon amour.
Ça c'est la vie,
ẹ kú àbọ̀, àríyìn o láti jẹ́ ríyìn, ẹ kú àbọ̀.
ça c'est la vie. Toi, qu'est-ce que tu as?
Rasheed Bàtà Ayọ̀dèjì múlẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ó kọjá àbìkíáfù.
Lagos, Paris, Ibiza. Hasta la vista, baby, come with your sister.
Òó.
They call me the mister, I'm bad, I can put you on.
Bọ́ fẹ́ràn mi, mo tún ti rí ẹ lórí ibẹ̀ yẹn. Bó o nìrọ̀lẹ́ òní ó ṣe rí. Bọ́ fẹ́ràn mi, ẹ káàbọ̀ sórí ètò àkàsí yìí. Oríṣi fún mi lélẹ́yìí o, ó lẹ́ni bá máa ṣègbéyàwó á ṣe gudugudu méje.
Love is a beautiful thing.
Oríṣi fẹ́mi lélẹ́yìí, ó ní ẹni máa ṣègbéyàwó á ṣe gudugudu méje. Owó náà ni.
Orí ṣe fún mi. Ó ṣe, ó ṣe, ó ṣe. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu Orlando Owoh. Why can't you tell me? Hey, Yellow Sisi ló pèlè yìí. Yellow Sisi, Yellow Sisi látẹnu Orlando. Lọ́wọ́ ńlẹ̀ ní alẹ́ pẹpẹ. Ee. Rasheed Bàtà Àyàndèjì, mo kí yín o. Bọ̀ fẹ́ràn mi, mo kí yín. Ìyá Ayọ̀, mo kí yín o. Arábìnrin Adéṣiyàn Títílayọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Orlando Owó lélẹ́yìí. Orlando Owó mọ́yèrà.
Yellow Sisi sit down na corner, pushing on her door. Yellow Sisi sit down na corner, putting on her door. Oh, wetin cause the matter, oh? What can you tell me? Wetin cause the matter, oh? What can you tell me? What can you tell me? Why you do me so? Oh, what can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you
Orlando wọlé léyìí. Yellow Sisi ló pe táìtò orin eléyìí. What can you tell me? Why you do me so?
Ọmọlọ́lá o, Ọmọlọ́lá o, Ọmọlọ́lá o. Àkúrẹ́ nílé Ọmọlọ́lá mi. Wọ́n jẹ́ olúmú ìwà mi mọ́lọ́lá o.
Ẹ ṣeun, Orlando Ọwọ̀. Ẹ jẹ́ kí paná wọlé. Ó ní padà padà ee. Piano eléyìí.
Mastercraft on
Chineke na-emegokwa nwa ogbenye eze. Every day by day I just dey see dey go. Everything I do, e just dey penetrate. I just want to say thank you, Jehovah. See, I'm living large, I get angels so for my ghetto. Never forget where I come from, not from ghetto. No, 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 no. I just want to say thank you, Jehovah. Ekele the work of Father, Father. Ịmapụta iru ọgụ nwanne bele belu.
Padà padà lélẹ́yìí. Piano piano oníghetto gospel padà padà. Hey! Aláké Olúwaṣọlá George, orí yìí o. Aláké Olúwaṣọlá George, ẹ kú àbọ̀ sórí ètò. Aláké Olúwaṣọlá George, orí yìí o, ẹ kú àbọ̀.
Chineke na-emegokwa nwa ogbenye. Every day by day, I just dey celebrate. Everything I do, we just dey penetrate. Oh. I just want to say, oh, thank you, Jehovah. See, I'm living large, I get angels so for my ghetto.
Padà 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 lélẹ́yìí, bàbá náà pé padà, Ọlọ́run ló mú bá sí. Ghetto gospel lọ́pẹ́lẹ́ yìí o, ghetto gospel.
I just want to say,
I motor, I dey travel go obodo oyinbo. Na private jet remain for me, Baba Jumbo. Okwu didi mi kò bí I never tell me photo. You don
Ó ní ọpẹ́ lélẹ́yìí, ọ̀pọ̀ wa ò mọ́. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn òrè ló fi ṣe ni. Padà padà, bàbá bàbá ò ó ṣe.
Chineke na-emegokwa nwa ogbenye. Every day by day, I just dey celebrate.
Mo fẹ́ túmọ̀ èdè Ìgbò tó ń sọ yẹn ni o. Mo gbọ́ Ìgbò bàjẹ́bàjẹ́, mo gbọ́ Ìgbò tí ọ̀dà tí ọ̀dà. Tí bá sọ pé ekolo gbẹ́jà ekolo kọ̀kà tọ́ṣẹ́ ebi máa pa mí yẹ́yẹ ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Kátí ekolo gbẹ́jà ekele yìí kọ̀kà tọ́ṣẹ́ ekele ebi máa pa mí yẹ́yẹ. Ẹ gbọ́ Ìgbò, mo gbọ́. Orin tó máa wọlé yìí, ìyẹn náà ro ó kọjá bìtákù. Àwọn olórin wọn ní torí stress wọn jọ òwe. Wọ́n ti ń get ready, wọ́n ní kẹ́yìn náà get ready àti jó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà lẹ́nu iṣẹ́, ẹ kàn rọra bá fẹ́ tí gbọ́ ní o. Ẹ mọ̀ jẹ́ bàbá sọ òun yín. Florence Fadípẹ̀, orí yín o. Màmá Adéníkẹ́, bó o níṣẹ́ wa, Màmá Blessing, ẹ pẹ̀lẹ́. Ẹgbẹ́lẹ̀ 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 ẹgbẹ́lẹ̀. Ryan Sharif, ẹ káàbọ̀, let's go.
After the reggae, play the blues.
Ryan Sharif, I welcome you to the show. Florence Fadípẹ̀, ẹ káàbọ̀.
Share the gala, share the booze. Everybody wanna do. As far as the money dey pay. BBO pop champagne o. Baba see bad day wey dem dey move. You better na money cheap. See money for like soup. Yeah, you dey give me good like when Baby, anything you want to make I do. I love it like about to my boo.
After the reggae, náà kò lè léyìí. After the reggae, and the song.
After the reggae, play the blues. Make you do as I do. I do, I do. Enjoy yourself, baby boo. People your boo, get a boo. Share.
Mákindé Bọ́lá Victoria, Mákindé Bọ́lá Victoria, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Florence Fadípẹ̀, wọ́n láwọn enjoy wa, ẹ̀ ń gbádùn wa, ẹ mọ̀ ṣeun. Mákindé Bọ́lá Victoria, ẹ kú àbọ̀ orí yín lórí ètò wa lónìí. Ṣọwọ́ yára, thank God it's Friday, party ti bẹ̀rẹ̀. Eh, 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 eh. After the reggae, ẹ jẹ́ ju blues sí.
Enjoy yourself, baby boo. People your boo, get a boo. Share the gala, share the boo. Everybody wanna do. As far as the money dey pay. BBO pop champagne. Baby say I'm more than good. I need a good time. Baby, come on, my dress, oh. My dress, that's the reggae.
Harrison, thank you. Harrison nìyẹn. Ó ní after the reggae, play the blues. Ọ̀làmídé wà ń bẹ̀, Yàyà wà ń bẹ̀, Kéésì wà ń bẹ̀, Ọ̀rẹ́sì wà ń bẹ̀. Gbogbo wọn náà jọ pawọ́pọ̀ tọkọrin ó feature wọn bẹ̀. Hey. After the reggae, play the blues.
Enjoy yourself.
Make you do as I do. Wọ́n ní enjoy ara yín. Hey. Ọ̀làmídé, báwa dá sí àwọn ọmọ sáyẹ́nsì rẹ̀ ń dà ó dà.
Ìrẹ́ ní kò mọ yín ìsàlẹ̀ kó inú bí fọmọlé bọ̀dá ní káfí ṣé ó ní wọ́n wáyé àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé ẹ kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò kò ṣeré kò ṣègbò wọ́n ti kọ́ mi gọ́tà pọ̀ ojú ti dẹ̀rẹ̀tì wọ́n ti kọ́ kárí ká pọ̀ àwọn ọmọ science student kò ṣeré.
Esther Olúwatómisìn Ọláwálé, orí yín o, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Esther Olúwatómisìn Ọláwálé, kò séwé kò ségbò, sáyẹ́nsì rẹ̀ rèé Ọlámídé.
Eruku ti pọ̀ ju àṣírí tú. Afẹ́fẹ́ fẹ́ àti ní fúnra ọmọdé lẹ́sọ̀ kò bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ àṣírí tú. Kárìjà ṣẹ́wọ̀n òun kò lọ pàdé. Kí wọ́n wọ́n sí wọ́n mi lọ sábà. Kárìjà ṣẹ́wọ̀n òun kò lọ pàdé. Kí wọ́n wọ́n sí dájú lọ sábà. Ọ̀rẹ́ mi ìdí òkè ìdí ẹ̀ka júwìṣọ́. Olúwo ṣe ń gbẹ́sẹ̀ ní ó fẹ́ bí ó láṣẹ promotion. Kárìjà sọ̀rọ̀ ẹ̀jí kárí bí ó fa ṣíṣà bí ìṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́jẹ̀mẹ́jẹ̀ tramadol ló mú bí tọ́ní kọjá yìí. Kò ṣe kò ṣe bò kò ṣe.
Kò séwé kò ségbò, ẹ̀yẹ́ kò kẹ́míkà pọ̀, ẹ̀fì tramadol lọ́rùn lẹ̀, àgbójẹ̀dí ọ̀pá ẹ̀yìn gbogbo ẹ̀tẹ́ ń lò pọ̀, ẹ̀dì sáyẹ́nsì rẹ̀ nìyẹn o.
Orí flapper ọmọ ṣáná sí.
Lóde.
Colorado ọmọ ṣáná sí. Kí ló dé ẹ̀ẹ́dẹ̀jẹ̀ kúrẹ́ tó dáná bí?
Àbí?
Ẹ̀kọ́ bí pẹ̀lú Ṣàngó ni.
Ó ga o.
Kí ló dé tẹrukú pàtó yìí? Eruku kúlé o, eruku kúlé bí pé gbogbo ti ṣu jágà sí sínú ilé o. Ọ̀rẹ́ mi kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ọmọ méjì lọ lọ́gàn. Ó dẹ̀ lọ ń tẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Lúkọ fẹ́ wọn mọ kí mo sún bí wọ́n pápọ̀. Ìmọ̀ wọ̀lú, ẹni rẹ̀ lọ.
Ìyá.
Ọ̀rẹ́ mi ti yá.
Ó ti háì.
Oh my God. Kò ṣe kò ṣe bò kò ṣe kò ṣe bò kò ṣe kò ṣe bò.
Gbogbo ohun tó wà ní orí yín ó fi báwọn èèyàn wí ni o. Ó ní ẹ mọ́ lóògùn olóró, ẹ̀yẹ fagbó, ẹ̀yẹ mu kùkúyè. Ó nígbà bá wa gbó tán gbolé á máa tẹ̀ á bí ìgbà tí mo bọ́ bá ju tíágà sínú ilé èéfín àti bolẹ̀. Ó ní ẹ̀yẹ mú mọ́. Say no to drugs. Ẹ nǹkan tó sọ nìyẹn. Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, ẹ kú àbọ̀ o, mo rí yín o. Òkì yín, ẹ kú àbọ̀. Ee, Ọ̀làmídé rèé.
Kò séwé, kò ségbò.
Ale.
Náàpù ẹ̀.
Monkey tape, napẹ̀, school shoes, napẹ̀, Aloma, Awamẹ̀, Yorùbá, Awamẹ̀, Ogirika, Awamẹ̀, Ajinatu, Awamẹ̀, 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 napẹ̀.
Take the money. Let's go. Mo ju wọlé, ó wọlé ṣẹ̀rà. Alright. P Square lélẹ́yìí. Ńgbà táwọn ọmọ ìyá méjì tọ́jú wa pọ̀. Ìgbà yẹn náà pa àwọn orin tó dùn. Ìsìn báyìí tówó ti yà wọ́n, àbóbìnrin ló yà wọ́n ni. Àgbọ̀rọ̀ wọn mọ́ o. Hey. Eh. Taste the money lélẹ́yìí. Taste the money. Ó wá lè pè sí testimony. Taste the money, testimony, taste the money. Hey. Gbogbo ẹjọ́ mọ́ra wọn náà ni. Ó ní ẹ̀ tó bá taste owó yẹn, ó máa ní testimony. Andrew Akínmọ́lá Professor, mo rí yín o. Ẹ̀tún ti dé sórí ètò wa, ẹ kú àbọ̀. Andrew Akínmọ́lá Professor, yes, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà ní Dayọ̀ Agboola Radio TV, yes, Baltimore láfikalẹ̀ sí ní Maryland, yes, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa ṣe ààrẹ. Káyọ̀dé Samuel, mo rí yín o, ẹ tún ti káàbọ̀ sórí ètò. Káyọ̀dé Samuel, mo rí yín, ẹ kú àbọ̀. Taste the money eléyìí, wọ́n tó bá taste the money wà ní testimony. Ó kọjá àbíkáfù. I no testimony. Testimony tó ga ní o testimony. Ẹ̀mílẹ̀ tó wọlé ṣe ti ń bọ̀, ẹ ti ń bọ̀, ee oore. Sashina Peter rèé, ó ní Mr Pre experience experience ló pélé yìí, ee kò clear tó, ṣùgbọ́n a máa lò bẹ́ẹ̀. Gbádùn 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 gbádùn. Lọ́wọ́lọ́wọ́ mo yẹ sọ̀rọ̀ yìí, aago 2 ti lù lọ́dọ̀ tí wàá ń bì o. Àwọn táwa Maryland l'Amẹ́ríkà, aago 2 láwà. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 7. Ẹ̀yin ará UK, Yẹmíyẹmí Adéwálé Ọlọ́lá, aago 7 lẹ́yìn wà. Ẹ̀yin tí Ghanaian tẹ́ wà ń Ghana, Kofi àṣìṣe àṣẹyọ, aago 6 lẹ́wà. Ẹ̀yin ará Houston Texas ńkọ́, aago 1 lẹ́wà ń tiyín. Ará Canada, ń gbàgbé yín o, aago 2 lẹ́yìn náà wà. Ẹ káàbọ̀ sórí ètò wa Ṣẹ́wọ́n yára. Sashina Peter, gbóhùn sókè. Ẹ má bínú fún mi, ẹ má bínú sí mi pé kò kílà dáadáa, bóyá bá wá nìyẹn, bóyá wá látọjú pálí nìyẹn. Pàǹpàǹpàǹ. Pàǹpàǹpàǹ. Ralph Akínlájà, mo rí yín o, ẹ kú àbọ̀ Ralph Akínlájà. Ṣìnà Peter yẹn rèé, ó pẹ́lẹ́ ti gbọ́ oore.
Ẹ wá gbọ́dún bọ́ ọ̀kan tó lọ lọ́wọ́. Ẹ jẹ́ kí ẹ gbọ́dún bọ́ ọ̀kan tó lọ lọ́wọ́. Ẹ wá gbọ́dún bọ́ ọ̀kan tó lọ lọ́wọ́.
Yorùbá o, Haúsá o, Ìgbò o, ọmọ Nàìjíríà lápapọ̀ wọn jíjó wa. Ẹgbẹ́ fẹ́ ṣe o.
Ìgbà táwọn jáde, gbogbo wà ń gbà wọn. Mo wà ní OAU ńgbà yẹn, ó dà kó jáde ní 1990, yes. Mo rántí nígbà tó ní jáde ńgbà yẹn, ah, ó ká gbogbo ìgboro, hey! Yes.
Wetin dey do you, my friend? Dey make amebo. Dey she no know tomorrow, she no know good. Search not too good, search not too proud. Na woman wrapper o, e too dey make yanga. Ó wá dúró lásìkò ọ̀rẹ́.
Ó máa yà yín lẹ́nu pé orin eléyìí náà ó ní lọ more than 20 years, 1990. Mo rántí ó wáyé concert ní OAU ńgbà yẹn, táwọn ìjáde ni, táwọn ìjáde ńgbà yẹn, táwọn yẹn wá ń bu ó dẹ̀ sì rèé ní ẹ̀rí jẹ́rí.
Ẹgbẹ́ ọ̀tẹ̀ ṣe o.
Rafa Kílájà, wọ́n ní wow, bravo, ẹ ṣe. Bẹ́ẹ̀ ní
Ṣínà Peters ló fi ṣe o.
Ẹ àwọn ibi pẹ́, ẹ má bínú, ẹ bá wa enjoy ẹ bẹ́ẹ̀. Màá lọ ṣe research lórí original one ẹ, authentic.
Onílù táyé báyé sí tí ó fi ṣe ohun rere. Ẹ jọ̀wọ́ ẹ fura. Mo ní ẹ jọ̀wọ́ ẹ fura sí o.
Bókè Ata, Bókè Ata, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Bókè Ata, welcome. I can see you, I can see you. Yeah, we are still on Sowon'ya. Thank God it's Friday. Today is the beginning of the weekend. Yes, enjoyment galo láwà. Ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, orí ti rí yín o. Ẹ káàbọ̀.
Alákọ̀ọ́nì kọ́ o. Ẹ gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ ká máa jó. Mẹ́kùnà dáńsì o, mẹ́kùnà dáńsì o. Mẹ́kùnà dáńsì o, mẹ́kùnà dáńsì o. Mẹ́kùnà dáńsì o, dáńsì o, dáńsì o. Mẹ́kùnà dáńsì o, mẹ́kùnà dáńsì o.
Hold your baby and dancing up. Ó lẹ́wà nígbà yẹn tó rìn jáde ṣe máa ń jo ẹ́ ẹ́.
Àwọn sì ti bẹ́bí yóò
Àwọn náà ti hàn ẹ́.
Àwọn bọ̀bọ̀bọ̀bọ̀ ń kọ́ lẹ́gbẹ̀ẹ́ dáńsì o. Àwọn ọmọ kékèké o, àwọn náà ń jojú.
Orin kọjá bẹ́ẹ̀, ó ta kíní kan náà pé gbà yẹn, ó tà. Ayé ìgbà mọ̀ sọ yìí, ó kọ́lé ₦20 million gbà yẹn. Owó yẹn pọ̀ jaburata, àwọn èèyàn rà á. And forget your sorrow. Money no dey today, money go come o. Eh? Ẹ̀hẹ́n. Bàbá tó lùlù yìí, mo ní mò ń gbé bọ̀ lórí odò. Mò ń gbé bàbá yìí bọ̀ lórí ètò. Bàbá tó lùlù yẹn, Ìgá Àjẹ́ ló ń jẹ́ Fẹ́mi Àyàntúndé. Ó wà Maryland bí.
Olúwa yóò fún wa.
Òwò ẹ̀yìn mi wo.
Onílù tó bọ̀ lẹ́yìn wa, ẹ sá máa tẹ̀lé wa ká lọ. Ọ̀rẹ́ Olúwa máa rè o. Ẹ̀yẹ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Kí ló bá yín lẹ? Ẹ sọ fáyé. Kí ló kò ní láyà? Ẹ jẹ́ káyé gbọ́.
Ẹ̀rù bá wá, àyà òkú wá o. Ṣẹ́ṣọ́. Ó kọjá bẹ́ẹ̀. Ẹgbọ́n àwo yìí, Ṣínà ṣiṣẹ́ sí o, ó ṣiṣẹ́ sí. Àwa ti wà ní kánpé. Ẹranko kẹ́ranko ní ojú
ti kìnìún o. Ìwòsà. Láàrin àwọn ẹranko.
Kìnìún lọ́ba.
Láàrin àwọn kòkòrò.
Ìkànnì ògògò lọ́bẹ̀ yẹ. Omi inú òkan wa, àwa ti wà ní kánpé. Ó kọjá bẹ́ẹ̀.
Omi inú òde kan wá o, àwa ti wà ní
Ìlú yẹn, ó yí, ó yí.
Lómi lókè, onílù kọrin fúnra wọn.
Lọ́wọ́lọ́wọ́ náà wọ́n yìí forí búra wọn. Àwọn tó ń ṣe R&B nísìnyí, wọ́n sì ń búra wọn lóríṣiríṣi. Hey! Ralph Akilaja oníbàámi, SS Peter is a legend. SS Peter taught me how to play guitar. Ah, I was his lead guitarist and secretary of the band 2005 to 2010. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ẹ̀rí máa jẹ́ mi ìṣó, ẹ̀rí máa jẹ́ mi ìṣó. Ralph Akilaja lẹ́ ń gbọ́ yẹn o. Wọ́n ní bàmí SSP is a legend. Yes. SSP taught me how to play guitar. Ṣé ń gbọ́? I was his lead guitarist and secretary of the band 2005 and 2010. Ṣé ń gbọ́?
Inú igbó, inú igbó òrò.
Rẹ́mi Sàásì, ẹ káàbọ̀ sórí ètò. Ṣàṣìnà Peter rẹ̀, àwo yìí mi ò lè sọnù, máa play ẹ̀ tán ni. Ah. Àwọn ènìyàn ìjà lọ ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́dọ̀ kòtò kí a máa sá wérewére ní ìṣòro iná. Àwọn orin táwọn èèyàn ti kọ́ lélẹ́yìí ó kọjá àbíkíáfù. Àwọn ọmọ ayé ìsìn wọn àti rí mú, wọn àti rí mú.
Ìjà lọ tó lọ jẹ́ kọlù lábẹ́ òmíràn ẹ̀ tí gbàgbé ṣòkòtò ló fẹ́ bọ́.
Wọn àti rí remix ẹ̀ ṣe.
Ìjà lọ ò ṣe é fojú tí òmíràn
lọ ṣọ́ra.
Ẹgbẹ́ ṣíyà ò ṣe é kọlù àti bólúwa dúró.
Ẹgbẹ́ wa máa rẹ̀ o, iṣẹ́ Olúwa ní orí àpáta làkọ́lé sí. Adéníkẹ́ Bọ́lájókòó Ṣóyọyè. Adéníkẹ́ Bọ́lájókòó Ṣóyọyè. Ẹ kú àbọ̀, mo ní sáré recognize yín ni. Mo wá enjoy orin lọ, mo wà fáwọn èèyàn wa náà ń gbádùn ẹ̀. Ó ṣẹlẹ̀ ń kẹjọ. Ẹ̀ tó bá níyó sí náà bí ò bá lọ́kọ yóò rọ́kọ fẹ́ tipátipá ni, by fire by force.
Àdélébọ̀ tó jíjó oṣù náà.
Àmọ́ kọ̀ọ̀kan bí ọtí. Ìdí múlẹ̀ ṣinṣin nílé ọkọ nìyẹn. Ọmọkùnrin tó wáyà tí ò ráyà fẹ́. Wá ti dáadáa bó ṣì lọ.
Ijó ṣínà tàwùsà ń wọ̀ tó ń jó. Ìlú ṣínà tí ìbò ń jó tó ń dunnú.
Yorùbá jíjó ṣìnà. Wọ́n ń tàbí rékeréke. Ẹ̀sìn tó ṣíwájú ó ti gbapò kíní náà. Ẹyẹ jàǹpátá. Ébà! Rẹ́mi Sax bó ti rí ẹ lórí Sanita Yagbọ́lá. Ẹ kú àbọ̀. Sàṣínà lélẹ́yìí. Mo ò ní gbé kó ń bẹ́ẹ̀ o, a máa play ẹ̀ tán. Hey.
Wọ́n fẹ́ mọ̀ bí a bá jọ yìí.
Ẹ́
Wọ́n fẹ́ mọ̀ bí a bá jọ yìí o.
Wọ́n fẹ́ mọ̀ tí a bá jọ yìí. Wọ́n fẹ́ mọ̀ tí a bá jọ yìí. Wọ́n fẹ́ mọ̀ tí a bá jọ yìí.
Ó ná fẹ́ mọ̀ tí a bá jọ orin ìpele ìpele ni láti bẹ̀rẹ̀ dé parí. Ó kọjá bìkíáfù, ó ṣẹlẹ̀ kẹjọ, ó latán bọ́gí, ó ṣá prápra, ó díìpù, ó ta sánsán. Ó yá.
Mo ní wọn ò lè rí kí abájọ ò láéláé.
Ó play sweater kan lẹ́yìn ọ̀rọ̀ yìí. Pánpánpán pàràpàpàpàpàpàpàpà arrangement yẹn kí. Àìmọ̀ bí abájọ bí wọn nínú fọ́ wọn lórí bí wọn níwí. Ẹgbọ́n arrangement yẹn. Ẹ má bínú, torí mo jẹ́ instrumentalist náà ló jẹ́ kí àwọn arrangement yẹn mọ̀ wọ̀ mí lára. Ẹ má bínú. Ọlárẹ̀wájú Ọlọ́gbẹ̀mí, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ gbọ́ gìtá bóyá fọ́n bí èèyàn. Afẹ́fẹ́ ní ṣe omi kẹrin kẹrẹ kẹrẹ. Oya. Láti pé tí la da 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 da. Sọ̀tọ̀ láti pé tí la sọ̀sọ̀ sọ̀. Mi sọ́sọ́ dòdò bí rèdò là lóde. Tàtàtà. Ó kọjá bẹ́ẹ̀, ànígbà mo wà nífẹ̀ẹ́ ńgbà yẹn. Gbogbo orin mo master.
Mo fi guitar play ẹ̀, mo fi keyboard play ẹ̀, ó wọ̀ mí lára ń gbà wọn. Ẹ máa gbọ́. Yes. Ẹ máa gbọ́ arrangement, ta ló l'arrangement yẹn lọ́wọ́ mọ́ra yìí? Kò sí. Wọ́n tẹ̀ ní àwọn èèyàn gidi tó máa wọn lùlù ń gbà yẹn náà. Àwọn ayé èsì ò fẹ́ cosmet mọ́. Ẹ wò bó ṣe wọ another track. Ó kọjá bẹ́ẹ̀. Máa play track yìí tán, mi ò ní stop ẹ̀, mi ò fẹ́ carry over ẹ̀.
My friend, forgive me. If I offend you, forgive me. I may be your best friend tomorrow. You may be my friend tomorrow. Wetin we dey fight for, God bless us.
Keyboard ló dùn yẹn. Ṣé because
You take my baby, I no talk o, you come dey spread rumor, say na mistress your wife.
Obìnrin náà ń jẹ̀rẹ̀ lórí yẹn, ó kọjá be careful. Obìnrin, obìnrin, gẹ́gẹ́ bó ṣe sọ lánàá, obìnrin, obìnrin.
You come to me, you say you don broke o, I give you 100 naira out of my 150. You still dey complain, una see me see trouble o. Ọ̀rẹ́ mi jọ̀wọ́ má jàjà.
Ta lọ̀rẹ́ tó sọ̀rọ̀ pa ẹ̀? Èmi ò ní dárúkọ ẹ o.
Together to settle our fight,
Ẹ̀rẹ́ make you talk.
Stop the thing, the thing wey I do. You no fit talk.
Jealousy, jealousy, na him dey worry you. Bad belle, na him dey worry you. My own be say God go forgive. Ẹ bá gbọ́dọ̀ yẹn o, ẹ bá gbọ́. Àdúrà wa lọ, àdúrà wa lọ, àdúrà wa lọ, àdúrà wa lọ, ìjàkadì kọ́, ìjàkadì kọ́. Hey!
Ṣẹ̀rùbà wọ́n, ṣẹ̀rùbà wọ́n, ìgbẹ́lẹ̀ yìí ṣẹ̀rùbà wọ́n ọmọdé.
Ó kọjá be careful, wọ́n ń jà lérí abo. Obìnrin, Ọlọ́run ọgbà yìí.
Ṣẹ̀rùbà wọ́n, ṣẹ̀rùbà wọ́n, ìní méjì òkè yóò yíyọ ní. Ṣẹ̀rùbà wọ́n, ṣẹ̀rùbà wọ́n,
Ìgbébè yìí ṣẹ̀rù bà bọ̀bọ̀, kí bọ̀bọ̀ ṣe ra ẹ̀ léṣe. Ó fẹ́ lọ kọ́ mí tí o.
Ẹgbẹ́ bọ̀bọ̀ yẹn o.
Aha, mo lè gbómi yẹn wálẹ̀ láìpẹ́ báyìí, mo lè gbé wálẹ̀. Àgbọ̀tán, Èkó rẹ̀ rèé, Èkó rẹ̀ rèé. Màá jẹ́ kí track parí, mo gbé wálẹ̀.
Èmi yóò bá bọ̀bọ̀ wí o.
Ó fẹ́ lọ jẹun tó dùn.
Èmi yóò bá bọ̀bọ̀ wí o.
Ó fẹ́ lọ jẹun tó dùn.
Bó bá ṣe mi náà ni.
Máa kúkú ṣe jù bẹ́ẹ̀ lọ.
Sámi Peter ò ní bínú nílé o.
Máa kúkú ṣe jù bẹ́ẹ̀ lọ.
Èkó rẹ̀ rèé o.
Èkó rẹ̀ rèé o.
Èkó rẹ̀ rèé bọ̀bọ̀.
Èkó rẹ̀ rèé o.
Èkó rẹ̀ rèé o.
Èkó rẹ̀ rèé o.
Èkó rẹ̀ rèé o. Èkó rẹ̀ rèé o.
Hello, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní hello, àwa ń bì, àwa lórí ètò, ṣe ń gbádùn wa? Ṣínà rèé. Àwọn tákọ́ fi Yorùbá rap lélẹ́yìí, ṣe gbọ́rú ẹ̀ rí? Wọ́n ti rap káwọn ọmọ yẹn ló máa rap ó rèé o. Ẹsẹ̀ méjì. Ee.
Yeyeyeye baby.
Bàbá mi, mo ti gbọ́, ẹni mo ti gbà, òun lọ́wọ́, ẹ̀mí rẹ̀, tí lagolágo àti lagalaga, ó dún ní ẹ̀ bọ̀bọ̀ kò sọ ọ̀hún.
Ẹsẹ̀ méjì, ẹsẹ̀ méjì, ee. Ọlásùnkànmí Aríyìnbí, mo rí yín o, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ káàbọ̀. Ah, mo play ṣínà ìtàn ní ọdún ìgbàlẹ̀ wọn tí mo gbá wọ penalty wọ tróyìn. Olórí Abímbọ́lá Ọ̀ṣúndùn, ẹ kú àbọ̀, mo rí yín o. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, wọ́n ní good afternoon sir, ẹ̀yin náà good afternoon. Ah, ẹ gbádùn sínú yẹn, ẹ pẹ́ wọlé, ẹ gbá penalty wọ tóyìn. Vera Vera, I can see you, welcome back. Ẹ kí yín, ẹ káàbọ̀ sórí ètò rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀ lórí. Thank God it is Friday o. Ẹ lọ sórí YouTube, ẹ lọ wo eléyìí láti bẹ̀rẹ̀, ó ṣẹlẹ̀ kẹjọ, ó jẹ́ tó ṣínà ká play yẹn, ó làtàbọ̀gì, ó fà látàdá ní.
Àwọn aláìlú àkórí ẹ máa yóò lọ. Ọmọ ìyá tíjà. Àwọn jọ̀sí wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Bóyá yé máa sùn, yé máa sùn, ẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́gbẹ́ ẹgbẹ́gbẹ́gbẹ́ gbẹ́ngbẹ́gbẹ́ ẹgbẹ́gbẹ́. My belle o,
My head o,
orí mi my belle o.
Orí ẹgbẹ́.
My head no dey upload throwback money.
I say
My head o, jẹ́ kí fresh máa wọlé.
Olórí Abímbọ́lá Ọ̀ṣúndùn, mò ń gbádùn yín, ijó yẹn kọjá bìkí áfù. Ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́rẹ̀ bẹ́rẹ̀ I can see you, ẹ kú àbọ̀.
Ọdún tuntun lára yìí, a ò fẹ́ ṣe òṣì. Owó tó pọ̀ létí, tó wúwo lọ́wọ́. Ẹ̀ka yé máa tún bí bọ̀rà ọ̀pẹ tí wọ́n yé máa tún bí ọ̀pọ̀ rẹ̀ tó
Vicky McAlexander, I can see you. Vicky McAlexander, welcome to the show. This is Sowonye. Thank God it's Friday. Hey. Oh, ẹ máa jó lọ, ẹ máa jó lọ, ẹ máa jó lọ, ẹ máa jó lọ, yes.
Ọ̀yà ṣe bọ̀dí.
Oya move body.
Ọ̀yà ṣe bọ̀dí.
Olórí Abímbọ́lá Ọ̀ṣúndùn, wọ́n ní ọmọ better is present. Yes o, better ló ń ṣẹlẹ̀. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣẹ̀ṣẹ̀ à ń gbádùn wa, à ń gbádùn yín.
Ẹ kú àbọ̀. Thank God it's Friday. Hey. Oya, shake body. Oya, move body. Olórí Abímbọ́lá Òṣùdùn, wọ́n ní ká shake body. Lẹ́yìn shake body bí táwa yẹn. Èmi shake ẹ o, ẹ wò ó. Báyìí shake body nìyẹn. Shake your body. Ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ shake ẹ.
Oya, shake body. Oya, move body. Make you ring alarm. Oya, shake body.
Because I'm young, I'm rich and handsome. Nǹkan ló ń sọ nìyẹn. Ó ní wọ́n fẹ́ hold òun to ransom because òun young, òun rich, òun handsome. Torí eléyìí, shake your body. Yes, Colombia. Shake body. Ó ń gbá lára mi o. Oríṣi ṣé fẹ́mi ló sọ bẹ́ẹ̀. Kí ló ń gbá lára ẹ? Ó ń gbá lára mi. Kí ló ń gbá lára ẹ? Oríṣi ṣé fẹ́mi. Ó yá, gbóhùn sókè. Angela Njemanze. Angela Njemanze, I can see you, I can see you. Welcome to the show. Hey, oríṣi fẹ́mi lélẹ́yìí. Ó ló ń gbá lára mi. Hey. Ó ló ń gbá lára mi, ó dún lára mi, kí ló ń gbá lára ẹ̀? Ó ń gbá lára ẹ̀. Oríṣi fẹ́mi lélẹ́yìí. Double offence nìyẹn. Double offence. Tó o bá lọ bọyàn níyàkúyà, wàhálà àkọ́kọ́ nìyẹn. O tún wá lọ bá wèrè, o take advantage nìyẹn. Olúwa ṣe wọn láníyàn, ẹ mọ̀ káàbọ̀ lórí ètò. Olúwa ṣe wọn láníyàn, ẹ kú àbọ̀. I can see you. Ẹ kú wájú, ẹ kú àbọ̀.
Ìjọba Ambode gómìnà. Àwọn yẹn la mọ̀ ní gómìnà.
Oríṣi fẹ́mi lélẹ́yìí, ó ní ó ń gbá lára mi o. Ó bọ̀ ná.
Ẹ mọ́mọ́ bínú, àrẹ́yẹ kan wo ni o. Oríṣi fún mi eléyìí. Ó ní ó ń gbá lára mi. Thank God it's Friday. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé lórí ètò. Olúwa ṣeun Ọláníyan. Màmá bọ̀bọ̀, ẹ kú àbọ̀. Ah.
La place émission. Émission Kọ̀kọ̀.
Lẹ́yìn one corner, one corner. N ò gbọ́ kankan ní orin yìí, one corner, one corner ni. Ó dẹ̀ ń pé èdè Ghana náà fi kọ́ àbí èdè Faransé. Ṣùgbọ́n mo mọ one corner, ẹ̀gbẹ́ kan ló ń jẹ́ bẹ́ẹ̀, corner kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ee, ó kó ṣáná wọlé. Ee, mo ní aníṣẹ́jú bíi méjì àbí mẹ́ta sí lórí ètò yìí ká tó palẹ̀ mọ́. Olórí Abímbọ́lá Ṣùdùn, ṣé ń jó one corner bí tẹ́wà yẹn? Ó yá, ẹjọ́ ẹjọ́. Olórí Abímbọ́lá Ṣùdùn, ṣé ń gbádùn ẹ̀? Mo rí bẹ́ẹ̀ ń gbádùn ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. One corner kan bí tiẹ̀, one corner kan ní one corner. Orúkọ ẹ̀ tó kọrin gan, Pátápá. Orúkọ tiẹ̀ gangan, Pátápá. Nígbà téèyàn ń jẹ́ Pátápá, òrùlé kò ló kọ Pátápá ni. Ẹ jẹ́ ń jíjó kábíyèsí oje, ijó tọ́ọ̀gì lélẹ́yìí. Ẹ jẹ́ ń jíjó kábíyèsí. Ó kù díẹ̀ ká máa palẹ̀ mọ́. Aago 2:30 ti lù. Ẹ jẹ́ jíjó kábíyèsí náà ká tó máa palẹ̀ mọ́. Ó yá.
So everybody get in the groove, make you buckle your shoes, I'm in the mood to bust some moves. Are you ready? Are you ready?
Mo kí gbogbo ẹ̀yin tí ẹni jẹ́ wa lórí ètò. Ah, Olórí Abímbọ́lá Ṣùdùn, wọ́n láwọn ń gbádùn ẹ̀ bàjẹ́. Ẹ ṣé. Ẹ adẹ́palẹ̀mọ́ náà ni. Ó dùn mí. Ẹ pẹ́ wọlé. Ẹ lọ sórí YouTube, ẹ lọ tẹ Dayọ̀ Agboola bẹ́ẹ̀. Ẹ subscribe, gbogbo bá wa ṣe ń wọlé ló máa máa wọlé lọ́dọ̀ yín. Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ jíjó kábíyèsí oje. Let's go. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin.
Mo kí yín lọ́mọdé lágbà. Gbogbo ẹ̀ tí ẹni jẹ́ ìwà lórí ètò yìí. Látòrí olórí Abímbọ́lá Ọ̀ṣúndùn, látòrí Ruth Ọláìdé Adéjùmọ̀, Angela Njemanze, Olúwaṣeun Ọláníyan, Demisas, ìdápadà ògo mi Kẹ́hìndé, ẹ mọ̀ káàbọ̀. Àti ń kúrò lórí ètò. Ayépalẹ̀mọ́, aago 2:30 ti kọjá. Afẹ́fàyélẹ̀ fáwọn ètò míì kan wọlé. Mo ní ẹ lọ download rédíò wa, ẹ lọ download rédíò wa. Dayọ̀ Agbọ́lá rédíò ló ń jẹ́. Ó wà lórí Google Play Store. Tẹ́ bá download ẹ̀, ẹ máa máa gbọ́ gbogbo ètò wa lórí ẹ̀ 24 hours non stop, no breakage. Olúwa ló ṣe é. Yes, gbogbo ẹ̀ tẹ́ ti jẹ́ ìwà torúkọ yín ti sá lọ sókè, ẹ má má bínú. Ẹ jẹ́ ìwà àwọn mo lè rántí bẹ̀ náà. Mo lè rántí Demisas, mo lè rántí Ọládẹ̀ǹdé orí òkè, mo lè rántí Yẹmíyẹmí. Yes, mo rántí, mo rántí. Ẹ jẹ́ wo àwọn tó bá lè rí mbẹ̀. Ẹ kú àbọ̀. Mo rántí Ralph Akínlájà, tẹ́lá wọn bá Shina Peter play solo guitar. Ẹ kú àbọ̀, gbogbo yín mo kí. Andrew Akínmọ́lá professor, mo kí gbogbo yín. Káyọ̀dé Samuel àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí lè dárúkọ. Ẹ kú àbọ̀. Ètò wa ti ń lọ bí kúkúdùn. À ń lè parí ètò nìyẹn. Mo ní ní bá ti gbọ́ orin táyà gbọ́ sí, ẹ mọ̀ pé ètò ti ń tánu, ètò ti ń tánu yẹn. Ní bá ti gbá Ayéfẹ́lẹ́ yẹn sí. Ijó kábíyèsí là ṣì ń jó o, mo rẹ́kẹ̀ ìjó tán kí n tó pa Ayéfẹ́lẹ́ wọlé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìdápadà ògo mi Kẹ́hìndé, wọ́n ní I call you yesterday sir. Ẹ má má bínú. Bóyá kẹ́ ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lórí nọ́mbà yẹn lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò. Ẹ kú àbọ̀. Ojú tẹ́ fi ń wò wá wà ní fọ́ o, èyí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá. Ṣínà Akíbùsùn yìí, mo rí pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni. Ẹ kú àbọ̀. Ẹ̀ ń bómi ìṣẹ́wọ́, ó bóúnjẹ o. Ẹ̀ ń bá bóre ọ̀fẹ́, ó bá dùà. Ẹ kú àbọ̀. A ti ń parí ètò. Mo ní nílé ẹnì kọ̀ọ̀kan wá, agogo ayọ̀ ó máa máa ró o. Bó bá ṣe ń rú lọ́dẹ̀dẹ̀ tèmi ló máa máa ró lọ́dẹ̀dẹ̀ tiyín. Ibikíbi kí ibi tẹ́ ẹ bá wà, agogo ayọ̀ kó máa ró. Ayébẹ́lẹ́ dákun bá ń gbóhùn sókè.